Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
I want to know if I can call. Ẹ̀hẹ́. Ẹ ká tún gbọ́ tẹnu ẹ. Please lẹ́gbàá help up pin call. Ẹ mo ti pin ní pé calling number. Ṣẹ́gun, you can call. You can call. Káwọn èèyàn tún gbọ́ ẹ, káwọn ọlọ́pàá, káwọn náà tún gbọ́ ẹ.
Hello, sir.
Ẹ Ṣẹ́gun, kásán.
Yes, sir.
Ó jàre, ó jàre, ẹ kú ọ̀rọ̀ ènìyàn.
Ẹ fún sir.
Ọlọ́run á túbọ̀ bá tu ẹbí yín nínú lágbára Ọlọ́run. Ẹni tó máa kú á dàgbà lágbára Ọlọ́run.
Àmín sir. Àmín sir. Ẹ ṣé gan-an sir.
Ọlọ́run ni, Ọlọ́run ni. Kí ni tó fẹ́ bá wa sọ àti àwọn ọlọ́pàá ó ṣeé ṣe kó wà lórí show wa yìí kó máa wò?
Ẹ kò sí nǹkan méjì tí mo fẹ́ sọ ju tí mo ti ń létà sọ láti ìjọ náà lọ pé kí wọ́n jọ, mo bẹ̀ ọmọ Nàìjíríà, mo bẹ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, mo sì tún bẹ̀ àwọn onínúure, mo bẹ̀ àwọn ọ̀jọ̀gbọ́n, mo bẹ̀ àwọn tí wọ́n lè ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ yìí. Àwọn ò rí àmọ́ sì ń wo, ó sì post ní àná tí mo rí tó post páwọn ìbejì wọ́n ṣe kíní kan, wọ́n ṣe kan tí wàá lò tó ń bá wọn gbé káwọn náà rò àbẹ̀wò lọ́wọ́ ẹ̀ àlùkò kọ́lé fún wa.
Ah, ó dà, network ibi tó wà bẹ́ẹ̀ yẹn ò dá o, bá a mú fún kó mẹ́.
Mọ́tò kò fi gbalẹ̀ ní mọ̀tá fẹ́ǹsì. Ok sir. Ṣé tí gbọ́ báyìí sir?
A ti ń gbọ́, a ti gbọ́.
Ok, mo ní àbèrè pé kó fún wa ní owó tó fi wọ́n gbà àbí mọ́tò tó fi wọ́n gbà àbí ogun tó fi wọ́n gbà. Nǹkan tá a kò béèrè lọ́wọ́ ẹ̀ tẹ́gbẹ́ wa béèrè ni pé kí ló pa àbúrò mi? Nígbà tó gbé lọ fóṣù 3, ìwọ tó lọ ń bá landlord tó ní mo gbọ́ lẹ sọ lánàá ní sóyún pé wọ́n ń kó wọn ní landlord ń sọ̀rọ̀ mi. Ṣé landlord mọ̀ pé ọ̀rọ̀ rẹ̀ ti wà lásọ̀ọ́lẹ̀ ni? Àbí tó kọ́kọ́ sọ lálákọ̀ọ́kọ́ ó ti wà lákọọ́lẹ̀, ó ń bẹ lọ́wọ́ àwọn ọlọ́pàá, ó ń bẹ lọ́wọ́ everybody. Báwo ni wọ́n á ṣe wá sọ pé àwọn padà lọ́dọ̀? Kò sí tí wọ́n lè bá landlord sọ mọ́tò lè dàbí tó ti kọ́kọ́ sọ gangan lọ́rọ̀. Kò sẹ́ni tí ò ní yé pé wọ́n ti lọ fowó, wọ́n ti lọ fi nǹkan ámọ́, wọ́n ti lọ fi dí lẹ́nu nìyẹn. Ló fi ń sọ ohun tí ò yẹ kó sọ mọ́. Gbogbo ọ̀rọ̀ tó sọ ń bẹ lákọọ́lẹ̀, bọ́ owó èèyàn bí ogún ló wà, kò sí pé bóyá ènìyàn kan ń fi kinní kan bojú. Àní kó fún wa lódò wọn fẹ́ bribe, èmi ò gbà. Èmi ò gbowó ẹ̀jẹ̀, èmi ò gbowó tí màá fi rìn títí tọkàn mi ò ní balẹ̀. Ọmọ ìyá mi ẹ̀tàn bílé mi, ẹ̀jẹ̀ mi ni mo ṣe fọyín lẹ́tàn òun ló gbà. Tó báwo wá ṣe wá gbówó wá sí wàá sọ fún pé kí n dákẹ́. Nígbà tó wá ó ní wà
O ní tọ̀ o ní tẹ̀ jẹ.
Bẹ́ẹ̀ ni sà, ó ní kò sí lọ́wọ́ lọ́wọ́ síbí ńgbà tó ń wà lọ́wọ́ wọn, tó ń wà lọ́wọ́ mọ́mí Àbíkẹ́ Jagaban Helping Foundation. Ó ní àkín lọ́wọ́ wọn. Báwo ni wọ́n ṣé ó wà ń bẹ́ẹ̀ gbà yẹn ni? Àwọn people yìí tí wọ́n ṣe, wọ́n lé evidence, wọ́n ní fídíò, wọ́n ní fọ́tò, wọ́n ní voice evidence, wọ́n ní every evidence tí wọ́n ní. Wọ́n ní tọlọ́pàá, wọ́n ní ti lọ́ọ̀yà. Evidence wọ̀ nítorí ó sọ wọn kankan, ó lábúrò mi ló wá bóun, àbúrò mi ò lè lọ bá.
No, èmi wà lọ́dọ̀ ẹ̀ ńgbà tí case ìyá àbèjì, inú ọ̀ tó ti wà lọ́dọ̀ ẹ̀ rí ni mí. Ó ti yé, kò ń ṣe ìyá àbèjì, kò ń ṣe ìyá àbèjì ló lọ bá. Èmi mọ gbogbo yẹn, kò lè fi yẹn manipulate wa. Ẹ máa sọ̀rọ̀ yín.
Èmi gan ti sọ torí kò mọ̀wé, kò mọ bó ṣe lè sọ pé kíní kan tẹ́ bá sọ pé kó ṣe ni. Kò lẹ́yìn ṣe pé bóyá ó jẹ́ nìkan, bóyá ó dìde lọ bẹ́ẹ̀ bíi kéèyàn ó wọ́n mọ nǹkan tí wọ́n ṣe fún un, torí kò pẹ́ ọ̀sẹ̀ kẹta àbí kẹrin tí wọ́n ní kó gbé wá pé ibo ló gbé sí, ló sọ pé ọmọ kú. Taofik tó jáde tó ń tẹ ẹbí rẹ̀, tó ń ba bàbá rẹ̀ lójú jẹ́, torí bàbá rẹ̀ ti dàgbà, mi lè parọ́. Bàbá yẹn ti dàgbà, wọn rí lè dáyàn gan mọ́. Irú àwọn Taofik yẹn ló yẹ kán dúró ti bàbá wọn, ló yẹ kán sọ pé bàbá ohun tá a máa ṣe, tá a máa gbọ́ ìjẹkújẹ tó ń jẹ. Ọlá kóhun náà lágbára Ọlọ́run náà kò sí páńpẹ́ ayé láìpẹ́. Gbogbo ohun tó wù kó ra wọlé lágbára Ọlọ́run, ẹ̀jẹ̀ fọlọ́sọ̀ ní jẹ́ kó dúró.
Òun lágbára Ọlọ́run.
Òun náà kàn dààmú. Ẹ̀jẹ̀ àwọn ìbejì, orí àwọn ìbejì tó fi ń gbowó tó ń kó síta, orí wọn dà fún lágbára, yóò dà fún gbogbo èso tó bá jáde lára tiẹ̀ náà. Ní pé ó ò lè sọ tòótọ́ ọ̀rọ̀.
O ò lè sọ tòótọ́. Bàbá àbèjì lélẹ́yìí, òun gan fún rẹ̀ ń padà sọ fún mi inú ọ̀rọ̀ tóun gan sọ, ó sọ pé ó ti rí ọmọ ó tó oṣù 3. Ìwọ gangan pè, ó sọ November ní lálọ́ sọ pé ó ti rí ọmọ. Ẹ jọ, báwo ni November ṣe wá papọ̀ mọ́ April 9 after ìṣínú àwẹ̀ tó wá ṣe ń pè pé ó rẹ̀ mọ́, tó wá sọ pé wọ́n náà pè ìyá rẹ̀ on the 9, on the 19, ṣe bọ́sẹ̀ kan àtọjọ́ 5 ló wà bẹ́ẹ̀, àtọjọ́ 4. Ó wá sọ pé nìkan pè wọ́n láwọn gbá ambulance bọ̀. Ta ló pè tó sọ pé òun gbá ambulance bọ̀? Tó náà fẹ́ wá gbé ní ẹ lórí ọmọ ni. Ta ló pè tó sọ pé òun gbá ambulance bọ̀? Ẹ sọ pé orí ọmọ tó possible kéèyàn wá pè kó wá sọ pé òun gbá ambulance bọ̀.
Ambulance yẹn tó bá ti kú lọ́mú bọ̀, àfa ambulance gbé tàbí tó wà ní emergency.
Bẹ́ẹ̀ ni sà.
Ah, so ọmọ tó fẹ́ sọ ni ọmọ yàtọ̀ láàrin ambulance, nǹkan tó ń fa ambulance gbé yàtọ̀ sí pé kéèyàn wọ normal mọ́tò.
So kò sẹ́ni tó pè wọ́n, ọ̀rọ̀ àrísọ lásán ni wọ́n ń sọ. Èmi kàn fẹ́, mo fẹ́ bẹ̀ gbogbo àwọn ọmọ Nàìjíríà, àwọn nínú rẹ̀, àwọn tó ti ṣe fún wa.
Máa pariwo ọlọ́pàá, máa pariwo ọlọ́pàá wa, máa kí wọn kó bá kó túbọ̀ pé IG.
Ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà, Ẹ jẹ́ ẹ mọ IG, Inspector General of Police, gbogbo ẹ̀yin lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan, gbogbo ẹ̀yin lọ́ba lọ́ba, gbogbo ẹ̀yin nílé ìlú, mo bẹ̀ yín o, ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́, ẹ gbà wá lọ́wọ́ àwọn alágbára o tó ń fẹ́ fọwọ́ agbára rẹ̀ wá jẹ o.
Máa pè wọ́n. Máa pè
Ẹ gbà lọ́wọ́ wọn, ẹ bá wa wádìí wọn, ní tó pàbúrò mi la fẹ́ o, àní ká kọ́lé fún wa, àní ká ra mọ́tò fún wa o, ẹ jọ̀ọ́ o.
Kò sí problem. Àwọn Ọlọ́run ni, Ọlọ́run ni. Kò sí problem. Bye bye bye. Rọra ṣáà máa ṣe àwọn màmá, àwọn bàbá, rọra máa pẹ̀tù sí wọn nú. Ọlọ́run á rẹ̀ wọ́n lọ́kàn lágbó Ọlọ́run. Ẹ rí ìdájọ́ òdodo, ẹ rí ìdájọ́ òdodo. Ẹ ti gbọ́. Kò sí problem. Ṣé ẹ ti ń gbọ́? Ẹ wo Ṣẹ́gun yìí, ọ̀rọ̀ kan ṣo tó sì wà lẹ́nu ẹ̀ látijọ́ yìí ló sì ń sọ. Lẹ́ máa fi mọ ẹni tó ń parọ́. Ọ̀rọ̀ kan ṣo tó ń sọ látijọ́ ọjọ́ yìí ló wà lẹ́nu Ṣẹ́gun ló sì ń sọ dọ̀la. Hello, hello sir.
Ẹ ṣé gan ni. Ọlọ́run kó tu àwọn ẹbí ìyá àbèjì nínú.
Àmín, àmín.
Kò easy, kò easy kéèyàn lùsì àwọn tó jẹ́ àgbàlagbà gan, àwọn tó jẹ́ ẹbí wọn, wọn kì í fẹ́ lùsì wọn. Gbogbo ẹ̀ là ń rí, gbogbo ẹ̀ là ń rí. I keep on mentioning some bullet points and technical points. And I know the reason why I keep on mentioning it. Ìgbà tá a pariwo pé àwa mọ Bọ́lá Lóńgẹ́, àwọn tó mọ̀ tó ń gbọ́ ètò yín yìí, wọ́n ti contact ẹ̀. Mo ń sọ bẹ́ẹ̀ fún yín categorically. Àwa ò gbèsè dé ìtàrí láyé. Justice for Ìyá Ìbejì làwọn máa ń pariwo là ń fẹ́. A ò hate anybody. So gbogbo àwọn tó jẹ́ group wọn tó jẹ́ ẹni bí tí wọ́n lo oríṣiríṣi àtàmọ́mátàmọ́ tó fẹ́ máa bá rí olóko mọ́gi. Ẹ wo nígbà tí mo pè ní ìgbà kan, mo ní case yìí, mo ní ẹ mọ ẹ jẹ́ ká ṣọ́ra díẹ̀ kó mọ̀ bá di bí case ọ̀rọ̀ Mohbad. Ọjọ́ náà mo sọ wípé mo ní Èkìtì lèmi, mo ní ṣùgbọ́n mi ò bá wọn dá sí ọ̀rọ̀ Mohbad rí. Tẹ́ bá wá ń wo àwọn oríṣiríṣi nǹkan tá a ti rí, ó jọ gàté, kò jọ gàté.
Ó fẹsẹ̀ méjì tìró.
Eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Ta ni ò mọ̀ pé
Eégún àtiró
eégún àtiró tó wọlé Èèyàn àtiró tó wá jáde, ta ni ò mọ̀ pé kì í ṣe èèyàn àtiró yẹn kan ló gbégún yẹn?
lóde èèyàn àtiró tó jáde. Òun ni.
Gbogbo àwọn eléyìí tẹ̀ ń pè ní update wọ̀nyí tí ọmọ tó máa lálùbáríkà yẹn, ọmọ láyọ̀ yẹn tó ń gbé jáde, ẹ̀yin ò mọ̀ wípé diversion ni wọ́n ń ṣe. Ẹ wọ́n ní àbọ̀yó àbọ̀palá máa ń bọ́ ọmọ tí ìyá ẹ̀ kú. Ní tí wọ́n ṣe lánàá nìyẹn o, nípa pé wọ́n lọ ń ṣe ẹ̀wà. Ṣé tán bá ṣe ẹ̀wà fáwọn ìbejì, ṣó necessary kan tún gbé sórí agbágbé? Ìbéèrè ni o. Tán bá ṣe ẹ̀wà ìbejì fún àwọn ọmọ yẹn, ṣó necessary kan gbé sórí agbágbé?
Ló sì àwọn ìbejì tí ìyá wọn kú, ṣé kì í ṣe òun gan ló yẹ kó máa fọ́n rere justice for ìyá ìbejì tí ọwọ́ ẹ̀ bá mọ́?
Bẹ́ẹ̀ ni, òun là ń sọ, tọwọ́ ẹ̀ bá mọ́, tó ò ní nǹkan kan lẹ́rù.
Àní ó jọ gàté, kò jọ gàté, eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Wọ́n wá lọ ń pe gbogbo àwọn ẹmẹ̀wà, àwọn oníṣẹ́ ibi wọn, àwọn oníjìbìtì wọn, àwọn tó jọ ń lu jìbìtì lórí cyber. Wọ́n ń pera wọn jọ, wọ́n ń kó ara wọn jọ. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ti ń sọ, ó máa gùn, ó máa pẹ́. Case tó yí lẹ̀ ń bá dìlì yìí o, dùgbẹ́dùgbẹ́ tá a sọ lọ́jọ́ kìíní àná, ara wọn lélẹ́yìí o, ṣùgbọ́n wọn ò tí ì rí nǹkan kan. Tí ìwọ bá ṣe eré, ara kì yóò ha yá ọ. Arábìnrin, lọ fi ara ẹ hàn fún àwọn ọlọ́pàá. Àwa ò ṣìpẹ̀ fún ẹ o, àwa ò dẹ̀ fẹ́ràn apànìyàn. Èmi ò nífẹ̀ẹ́ fẹ́ni tó jẹ́ pé ó pa ó tó ń pààyàn, áìdá wọ́n pa sáyé ni o àbí wọ́n pa sọ́run, nítorí gbogbo wọn ló lẹ́jẹ̀. Ọmọbìnrin ìyá àbèjì yìí kò dẹ̀ ní ẹ̀ṣẹ̀ kankan lọ́rùn. Àbí ẹ̀ṣẹ̀ wo ló wà lọ́rùn ẹ̀? Tẹ́ ẹ fi ṣe làwọn èèyàn mìíràn wípé ìwọ tó fẹ́ ṣe lóore tó ló ń ṣe lóore. Tó bá mọ̀ pé o fẹ́ ṣe ẹ̀yìn ìyá àbèjì tó pa lọ́wọ́ ẹ̀.
Ah, network yẹn, daddy, ó dàbí network ọ̀dọ̀ daddy ni.
Ó yẹ sí ikú tó pa lọ́wọ́ kílẹ̀ wí.
Ó dàbí mo ní network.
Ẹni ní answer.
Ó dàbí network àtọ̀dọ̀ yín ni. Ẹ máa sọ̀rọ̀.
Padà báyìí.
Ẹ máa sọ̀rọ̀, àti ń gbọ́ yín, àti gbọ́ yín sà.
So mo ní tó bá jẹ́ pé bí wọ́n bá ṣe rere, ara kì yóò ha yá ọ.
Bẹ́ẹ̀ ni.
Tó bá yẹ pé o mọ nǹkan kan nípa òkú ìyá àbèjì, jáde lọ rí àwọn ọlọ́pàá. Ẹni tó ṣojú kò dàbí ẹni tó ṣe ẹ̀yìn.
Bẹ́ẹ̀ ni.
N tó lè fi ṣe ẹ̀yìn ìyá àbèjì, òun ni kó bá wa tan ìmọ́lẹ̀ sí nǹkan tó ṣe for the past either 4, 5 months ago.
Bẹ́ẹ̀ ni.
N tá à ń béèrè nìyẹn. Ọlọ́pàá dẹ̀ ń pè ọ́, ń pè ẹ́, ó kọ́ tí ikú sí. Igbe táwa ń ké, igbe tí àwa ń ké, lóòótọ́ àwa ò mọ ìyá àbèjì, ṣùgbọ́n a fẹ́ justice fún un. Tí wọ́n bá nífẹ̀ẹ́ ẹni tí ó ti di ará ọ̀run yìí, níṣe kí níṣe ló yẹ kí wọ́n gbọ́n, ló yẹ kó já àwọn tó máa lead ẹni tó máa pariwo justice for ìyá àbèjì, tó bá mọ nǹkan kan nípa ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Nítorí pé o mọ nǹkan kan nípa ẹ̀, òun ló fi ń sá káàkiri. Ṣùgbọ́n pé ọwọ́ ò ní tẹ̀ ẹ́, ẹ kó dànù sẹ́ẹ̀. Ìkejì tí mo tún tẹnu mọ́, òun ni ẹwé okùn mọ́ lẹ́sẹ̀ ní ilẹ̀ United Kingdom. Tẹ́ bá gbọ́ mi dáadáa, tẹ́ bá gbọ́ mi dáadáa, ẹ mọ̀ pé kankan náà ni mo ti ń tẹnu mọ́.
Bẹ́ẹ̀ ni.
Eléyìí tí mo ń tẹnu mọ́ nípa ti UK yìí, mo wá fi ti Ekweremadu, mo fi ṣàpèjúwe, mo fi ti Alamẹ́sẹ̀gà, mo fi ṣàpèjúwe. Òfin wọn ogun gẹ́gẹ́ bẹ̀ yẹn. Ìyá olówó ò lè lo ẹsẹ̀ ní United Kingdom. Ìyá olówó ò lè lo ẹsẹ̀ kankan ní United Kingdom. Dẹ́ ẹ má jẹ́ ká bú àwọn ọlọ́pàá lásìkò yìí, nítorí pé àwọn nǹkan tí ọlọ́pàá Nàìjíríà ń dì pẹ̀lú wọn pọ̀.
Thank you, daddy.
Kì í sọ̀rọ̀ ìyá àbèjì nìkan ni wọ́n dì pẹ̀lú o.
Thank you, daddy.
High profile cases pọ̀ táwọn ọlọ́pàá ń dì pẹ̀lú. So ẹ sì jẹ́ ká fún wọn lórí ọ̀fẹ́ kán máa ṣiṣẹ́ wọn lọ ní mẹ́lọ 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 mẹ́lọ. Dẹ́ àwọn tó ń rent síta, èmi ò sí lórí wheelchair o, mi ò dẹ̀ lu ọ̀pá bí ọkọ̀ wọn àtijọ́. So jìbìtì tẹ́ ti ń lù àti ayé àwọn èèyàn tí ẹ̀ ń bàjẹ́ àti àwọn irọ́ kàbìtìkàbìtì tẹ́ ẹ̀ ń pa làwọn bá ń sọ pé kẹ́ ẹ jáwọ́ ń bẹ̀. Tẹ́ ẹ bá jáwọ́, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní dó àwọn ọmọ yín lẹ́yìn car seat ni o. Bó ṣe rí nìyẹn.
Lórí ìbò, daddy. Ó dàbí kọ́là kan náà pé lẹ́ẹ̀kan kàkà gbé. Láyé lẹ́yìn ẹ kí n kọ́kọ́ wọ ẹni yẹn.
Ok, ọ̀nà ìkọlà kan pèlè kan, ẹ ká gbé kọ́lá yìí náà ká tó máa lọ. Dádì kọ́ yẹ pàrọ̀. Hello.
Mo ní kí n bá yín dá sí ni o.
Ẹ dá sí mà ẹ wà ní.
Àwọn èèyàn sọ pé èṣù of London láyà, kò láyà, èṣù ni wọ́n pèèyàn léṣù. Kò láyà. Tó bá pọ́ láyà, ó jẹ́ kó jáde síta kí gbogbo ayé rí, kó lọ sí police station póun rèé. Ẹ wá ṣe nǹkan tó wù yín fún mi, kí àwọn tọ́dẹ̀ ń gbè lẹ́yìn kó gbà, kó rìn bó bá ṣe wù ú, kó jáde, kó ṣeré, kó ṣe yẹn níyẹn bẹ́ẹ̀. Gbogbo ètò ń ṣe yẹn, èṣù ni. Àwọn family tí ì sí ọmọ wọn, tí ì sí ọmọ tó kú, ó wá gbé ọmọ ọlọ́mọ gbé sórí kinní, ó wá celebrate wọn. Kí ló fẹ́ kí àwọn family ìyá àbèjì máa wú? Ẹ pa ọmọ, ẹ tún gbọmọ ọmọ ẹ.
Àbí?
That's it.
Ṣe rí nǹkan
Nìyẹn kì í ṣe èṣù nìyẹn, kì í ṣe pé ó láyà, èṣù ló ṣe iṣẹ́ bẹ́ẹ̀ yẹn.
ṣe rí nǹkan Ṣe rí nǹkan tẹ̀mí rí tó ń ṣe? Òun náà ń rìn ní ìlànà spiritual, so wọ́n á sọ fún pé kó máa lọ tu orí àwọn ọmọ yẹn, pé orí wọn ń bínú because ẹlẹ́dàá wọn á ti rí i pé ẹgbà ìyá wọn lọ́nà àìtọ́.
Ẹlẹ́dàá wọn ẹ no, tẹ́lẹ̀dàá wọn bá tiẹ̀ rí, ṣé ó jẹ́ kó gbé sórí Facebook? Èṣù ló ń ṣiṣẹ́ tó ń ṣe yẹn.
Òun náà ló ń tì í.
Bẹ́ẹ̀ yẹn.
Òun náà ni.
Èṣù á máa ṣe nǹkan tó yẹ pé ẹ máa wò pé why tó ń ṣe báyìí. Kì í ṣe pé ó láyà. Ẹni tó bá láyà, wàá lọ fèsì ẹ wà àwọn tó máa ń bú gọ́ọ̀mẹ̀ntì yẹn, wàá lọ sá sọ̀rọ̀. Kò sẹ́ni tí ò lè débẹ̀ náà. Lọ síbẹ̀ kó lọ bá wọn. Ẹ wò gbà tó lọ bọ́ǹbù Amẹ́ríkà yẹn, wọ́n ṣe lọ sí White House kó lọ bọ́ǹbù bẹ̀ gangan tó bá yẹ pé wọ́n ní àyà. Àwọn tó weak ló ń ṣe irú nǹkan tó ń ṣe yẹn. Tí ó ti yé yín?
Ó yé mi.
So ó gbé ká dẹ̀ tún mú orí gbogbo wa là ń kọ́gbọ́n nígbà míì. À ń kọ́gbọ́n ni, kì í ṣe pé Ọlọ́run má jẹ́ kí àwọn èèyàn fi tiwa kọ́gbọ́n, à ń fi tìyá àbèjì kọ́gbọ́n.
Kọ́gbọ́n.
Kì í ṣe gbogbo oore ni kéèyàn máa gbà. Wọ́n pé ìfẹ́ ta fẹ́ adìyẹ kò dénú, kò di pé ká bọ́ adìyẹ yẹn kó dàgbà, ká wá pa jẹ lọ. So that's the thing I can see that wọ́n ti ṣe fún ìyá àbèjì láti gbà àwọn ọmọ ọwọ́ ẹ̀. Òun náà dẹ̀rẹ̀ àti ọkọ ẹ̀ tó yẹ pé owó kò sówó tó lè fi tí wọ́n lè fi ra ẹlòmíì. So gbogbo oore, kò sẹ́ni tí ò ní ìdí oore. Tó bá tiẹ̀ pé yà ń jẹ́ ìyá àbèjì gbẹ̀rẹ̀, tó bá fún ara ẹ̀ lọ sí àwọn churches, àwọn mosque pé kó ṣe òun lóore, wọ́n á ṣe lóore náà. Ẹ jẹ́ gbogbo kì í ṣe pé èmi, gbogbo wa la ní àdàbí tí Lizzy máa ń pè bẹ́ẹ̀. Lizzy máa ń sọ nǹkan ìgbà míì, yẹn máa wò pé gẹ̀yìn yẹn kàn ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀ ṣà pé nǹkan tó fẹ́ ṣe fún Fọlá nìyẹn, kọ́ pa kọ́ wá gbà àwọn ọmọ wọn, máa sọ pé àwọn bá ń tọ́jú àwọn ọmọ. That's exactly tó yá.
Point yẹn, mo sáré get ẹ̀ recent yìí wípé
So gbogbo nǹkan tọmọ yẹn ń ṣe, ẹ̀dẹ̀ ń jẹ́ kí ọ̀rọ̀ Lizzy ẹ̀ jẹ́ kó ṣẹ mọ́ yín lára.
Òun ni pé ah, torí Lizzy jáde Lizzy náà
Ẹ jẹ́ kó ṣe pé nǹkan tó sọ tó ń sọ, á sọ pé pé ẹ má pa Fọlá, ẹ tẹ́ bá ti pa ẹ fẹ́.
Ìgbà tó ń sọ ńgbà yẹn kò yéèyàn.
Nǹkan tẹ́ wá ń ṣe fún Ìyá Ìbejì nìyẹn náà.
Ìgbà tó kọ́ ń sọ ńgbà yẹn, kò yéèyàn pé ah, ọ ṣe fẹ́ pa. Mo rí pé Anamayowa náà jáde ńgbà yẹn.
Ẹnìkan sọ pé ní London wọn ò take action. Ṣẹ́rí ní London kò sí à ń ṣe lè trade. Àwọn tó dẹ̀ lè take action lè take action, but àwọn tí ò bá mọ ìjìnlẹ̀ ọ̀rọ̀ ẹ̀, tí ò mọ ibi tó ti bẹ̀rẹ̀, àkànlè lọ bọ́lọ́pàá. Ọlọ́pàá sọ pé, "What are you talking about?" Láti sọ àwọn tó mọ̀ tó wà nínú ẹ̀ ló lẹ́tọ̀ọ́ láti lọ sọ pé ọmọ yìí, nǹkan tó ṣe lélẹ̀ bẹ̀tà wá tà sí nínú ẹ̀. Àkànlè lọ sí police station láti lọ sọ pé ẹ̀ǹkíní kan ló wá fún, because àní lè sọ. Òyìnbó gan máa wù ẹ́ pé, "What are you saying?" Because àmọ́ àwọn nǹkan tó wà ń bẹ, àmọ́ èyí tá à ń gbọ́ lórí Facebook nìkan la mọ̀, àmọ́ nǹkan tó wà involve pẹ̀lú ẹ̀. So London ò kì í ṣe, wọ́n ń ṣe literate, wọ́n dẹ̀ máa ń take action. Gbogbo nǹkan tó ń ṣe kò lè bá àwa tá à ń gbé London, tó jẹ́ ọmọ London. Ìgbà tó ya wèrè, ṣó sínwín ni ló fẹ́ máa ṣe nǹkan kan fẹ́mi ní mi wá bẹ́ẹ̀ pẹ̀lú ọlọ́pàá tí tún máa káwọn ọmọ mi wá bẹ́ẹ̀ kọ́ wá dì pẹ̀lú ẹ̀ka dẹ̀ wá lọ bára ń court. Gbogbo ìtọ́ máa fi kóòtù dáyà jáyàn, ó láwọn tó lè fi ṣe, because kóòtù kò ń ṣe fún ẹranko, èèyàn ló wà fún. So gbogbo ètò ń bọ̀ yẹn, ó mọ àwọn tó lè bọ́ yẹn fún.
No, àwọn Àwọn tó ń bọ́ fún gan ọ̀gbà fún ọ̀gbà fún.
Ètò ò lè lọ ṣe. So O lè lọ gba ọmọ ọlọ́mọ kọ́ pé ó fẹ́ ṣe wọ́n lóore, kọ́mọ yẹn kíyàdé gbogbo nǹkan tó ṣe fọ́mọ yẹn ńgbà tó wà ní ayé, ó ṣẹ̀wà àbejì fún wa ìṣẹ̀ ń gbé. Kí ló fẹ́ káwọn ìyá, àwọn ẹbí ìyá àbejì tọmọ wọn lose ọmọ, kí ló fẹ́ kọ́ máa feel?
Ọdún wo ló ti ṣẹ̀wà bèjì? Ọdún wo ló ti ṣẹ̀wà bèjì?
Ẹjọ́ ló ti ṣe. Ẹgbọ́n ọmọ wọn, ẹ tún pọ̀ ọmọ ẹ tún ọmọ wọn kú, wọn tí ì sí, ẹ tún pọ̀ ọmọ wọn, ẹ tún ẹ ń fi àwọn ìbejì yẹn fi yán àwọn parents àwọn ìyá ìbejì lójú ni pé we can do whatever we want, we can do it for you. Bí mi ṣe rí sí nìyẹn o. So kí ìyá ìbejì kó má sùn, kó lọ jà lọ́run.
Kí n gbogbo nǹkan tó ń ṣe kó láyà, ó weak pàápàá gan tó.
Ó ti weak, ó ti weak.
Ó weak.
Ó ti weak.
Èṣù tó ń gbé inú ẹ̀ ló ṣe ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn.
Ó ti weak. Kíní yẹn ń tì kiri ni. Ẹ rí i pé ó ń tì kiri, kò lè ṣe anything except.
Tó bá láyà, tó bá rí lè láyà lọ kó jáde tẹ ìyẹn la máa fi mọ̀ pé ó mọ Bọ́lá Ìgè, ó mọ Tinubu, ó ṣe gbogbo ẹ̀. Lọ sọ́sọ́rọ̀ kó sọ fún wọn pé mo ti dé, so kí lẹ fẹ́ ṣe fún mi? So ẹ ṣe.
Thank you, thank you. Ó dà mà.
Okay, bye.
Yes ma. Ṣe rí i pé àwọn èèyàn ń bá wa dá sí ọ̀rọ̀ yẹn gidi? Nọ́mbà tó kọ̀ ṣì wà ní pin comment. Nọ́mbà tó kọ̀ òun wà ní apin ẹ̀ síbẹ̀ yẹn. Ṣé ẹ rí báwa ṣe ń ṣe tiwa ń bí? Kò gbé pèdè. Ṣé ẹ rí wọn tọ́nà ń ṣì ń ṣe pé tọ́nà ń ṣe kinní kan ní kan ń ṣe pé ọ̀ ní kan ń ṣe kinní? Ẹ máa wò. Ṣèbí mo sọ fún yín pé kẹ́ máa wò, àwa la sọ fún yín pé kẹ́ máa wò. Ìgbà tó bá dé stage yẹn, a máa sọ fún yín pé àti dé o. Hello, hello ma, ẹ káàárọ̀ ma.
Alágbọ̀n náà àrídàjọ́ fún ìyá àbèjì.
Àmín, àmín.
Ṣe rí àwọn tó wà ní London tó láwọn ò mọ ohun tó ṣẹlẹ̀ yẹn, wọn ò nídìí àti ẹ̀sìn mọ ohun tó ṣẹlẹ̀. Ṣe rí flyer tí àwọn ọlọ́pàá Nàìjíríà gbé jáde lásán?
Bẹ́ẹ̀ni.
Wọ́n lè gbé lọ sọ́dọ̀ authority wọn. Ẹ tó bá ti gbé débẹ̀, ẹ báwọn èèyàn á ní system, wọ́n á dẹ̀ lọ, wọ́n dẹ̀ lè máa mọ bó ṣe máa connect pẹ̀lú authority Nàìjíríà. Ṣe rí flyer yẹn lásán, ó ti sọ pé ẹni tó wanted lélẹ̀. Ẹ̀gẹ́ kan tí mò ń sọ ìyẹn lásán, ó lè jẹ́ káwọn London náà máa fojú sí. Irú Amẹ́ríkà ti tẹ bá fún wọn ní nǹkan bẹ́ẹ̀ yẹn, Amẹ́ríkà máa jù sínú system wọn kíákíá ni. Wọn ò ní waste time, wọn ò tẹ̀ ní sẹ́ni tó sọ fún wọn. Nǹkan tí Amẹ́ríkà lè fi ni wọ́n máa gba gbogbo information yẹn lọ́wọ́, máa gbé sórí kinní ẹ̀, wọn ò lè wọlé. Flyer yẹn lásán, ó ti qualify fún kẹgbẹ́ FBI Amẹ́ríkà bí kankan yẹn, wọ́n máa bá yín gbà dání ni o. So irú flyer yẹn, ó ṣe é gbé lọ fáwọn appropriate authority ní London to look into it. You will be surprised wọ́n àwọn appropriate London àpínlẹ̀ authority ní London, àwọn ló máa pe ọlọ́pàá Nàìjíríà àbí tó máa lọ sí embassy Nàìjíríà, tó máa lọ ṣe investigation, tí wọ́n á dẹ̀ hold ẹ̀ pé so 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 is wanted in Nigeria, so kò ní lè kọ́ tó bá fẹ́ wọlé, port of entry lọ́ máa ti mú dání fún questioning. Ẹ ṣé.
Thank you ma.
Ẹ ṣé.
Thank you.
Ẹ ṣé dáa.
Ṣe ń rí báwọn èèyàn ṣe ń bá wa dá sọ́rọ̀ yẹn? Ó dẹ̀ ẹ̀dẹ̀ ń jíjà mi, ẹ̀dẹ̀ ń jíjà mi, Ẹ̀ ń jíjà mi. So ẹ̀yin tẹ́ ẹ bá tún sì fẹ́ tàn mọ́lẹ̀ sí i lórí point, ẹ rí nǹkan méjì tá a kó wá, ẹ rí nǹkan méjì tá a ṣe kí ni tá a kó wá. Hello.
Hello.
Hello ma.
Yeah, pé ìwọ ló again, torí mi láìkọ́ máa accuse àwọn àǹtí yẹn sọ dáadáa. Nǹkan tá àǹtí yẹn sọ, a lot of people have done that. I can bet my life with it. A lot of bẹ́ẹ̀ tó bá wà lù, wọ́n máa invite ẹ̀, bẹ̀tà wò ní rí ìgbà tó bá invite ẹ̀.
Invite ẹ̀.
Wọ́n á invite, wọ́n á bí. Bẹ̀tà wò ní rí tó bá pọ̀ wà lù yìí, wọ́n á ti ṣe a lot of people àti ẹ̀tí kọ́ la ní ìdí nǹkan tó ń sọ yàrá náà máa ń ṣe ń bì. Kọ́ la ní ṣe bó kọ́kọ́ máa ń ṣe fáwọn èèyàn tó máa pèpè kọ́ lọ gbé wọn bí iṣẹ́ kọ́ lọ ṣe. So àwa náà ń ṣe gbogbo orú nǹkan bẹ́ẹ̀ náà bí London ò kì í ṣe literate. A lot nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí, mo tiẹ̀ mọ̀ pé bí gbogbo èèyàn tiẹ̀ ṣe, mo mọ̀ bá lọ Máyọ̀wá ti ṣe nǹkan tá à ń tiẹ̀ ń sọ, mo mọ̀ ẹ̀yẹn dájú
Thank you.
pé wọ́n á ti report ẹ̀. Ṣé ó ti yé yín?
Ó yé mi.
Ẹ ṣé.
Yes ma. Ẹ ṣé ma, ẹ ṣé ma, ẹ ṣé. Ẹ kọ́là yẹn ń fún mi, ẹ ń fún mi lẹ́nájì, ẹnájì yẹn wà ń bẹ́ẹ̀ síbẹ̀ pé ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, ó ń lọ bá a ṣe fẹ́, ó ń lọ bá a ṣe fẹ́. Bàbá pè ẹ, ká pè bàbá padà. Ṣe rí pé òun gan fúnra rẹ̀ ó mọ̀ pé nǹkan tóun ṣe sí sàkání àwọn ẹbí yìí, òun ṣe nǹkan tó dáa. Hello sir.
Lẹ́gbàá.
Sir, daddy.
Ọ̀rọ̀ làwọn èèyàn ń sọ yìí.
Bẹ́ẹ̀ni.
Sórí àwọn báwọn èèyàn ti make a lot of reports. Irú Ireland sí Republic of Ireland bẹ́ẹ̀ wọ́n ti make a lot of reports fún ìjọba. Nítorí ẹ̀ ni pé anybody bá bully anybody ní ìlú yìí.
Bísí Alábí, welcome.
Torí mo jẹ́ kó ìjọba ìlú ìgbà wọn tí wọ́n ń bully, kí wọ́n wo life wọn. I thank God Almighty.
Ẹ fún wa ní star o.
Many of them.
Ẹ máa bọ́ ẹ.
Many of them ló ń lo depend tí ò lo depend tablet. Ó lọ àwọn tablet, yeah, about the medication. So mo dẹ̀ bóyá pé ìyá àti bàtà máa Ṣùgbọ́n tó bá dẹ̀rọ ọmọ tọ́jú ọmọ yẹn àti gbólógì yàwó rẹ̀ sórí ìgboro ni. Ó jẹ́ brand. Yes. So tí ẹni bá gbé brand wíwá ẹ̀ fi report yẹn sí wa. Government are ready to think we are saying we are helping government. Because of ṣé kò lè ká máa pọ̀ nítorí pé report mọ̀ tí máa gbé ìlóhùn yìí. Tó gbádùn mi.
Àwọn gbádùn yín, sà.
Report yẹn ti gbé a long way, but this thing we are talking about, wọ́n publish ẹ̀ ní ọgẹ́tẹ̀.
Ó yé wa, sà.
So àwọn ọmọ tó ń ṣẹlẹ̀ tọ́mọ ẹ bá wọ England gan, ẹjọ́ ìjọ tí wọ́n gbé lọ́wọ́ bá dé, wọ́n gbà wọn jury, ó máa tó 10 judges láwọn old ones tó máa pè jókòó because they will like to ask a lot of questions from her. Àwọn ìwọ tẹ́lẹ̀ ń wò yìí, owó tó bá ṣẹlẹ̀, wọ́n máa ń kọ̀ bẹ́ẹ̀ tó ìjọba ìlú ni. Torí àwọn ọmọ wa tí wọ́n ń ṣe wọ́n wọ́n lójú títì, they allow me to talk to them ntí ó bá gbádùn wọn náà lè discipline. That's why you can never see any teenager kan ní Ireland níbí kó tó bá tẹ̀ rí mi kó wá ṣe wọ́n wọ́n káàkiri. Mo rò pé ó dáa, wọ́n máa sọ fún ìyá sọ pé àwọn ìyá yín àbá yín wá jẹrẹ fújì ni. Tó dábí tí mí yẹn ìrìn àti wọ́n wọ́n káàkiri ni pé it's good to talk to people who are doing wrong for them to change, and we are meant to rehabilitate each other. Ọ̀rọ̀ tó lọ yìí, ó máa kọ́ alẹ́ lọ́gbọ́n, akárò oko lọ́gbọ́n, akérò ọ̀nà gan akọ lọ́gbọ́n.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní látó ló wọ́n gbé Yorùbá, wọ́n ní lálá tó lókè.
Ilẹ̀ ló ń bọ̀.
Tí wọ́n bá gbà sọ abẹ́bẹ́ sókè nígbà gbà.
Ibi pẹlẹbẹ náà ló máa fi lélẹ̀.
Ilẹ̀ náà ló gbọ́. Ohun Dọ̀kásì kò sọ̀rọ̀ ẹ̀ ti Saddam Hussein. Wọ́n á wò jáde. Ẹ̀mẹ́ríkà ẹnìkan lọ́wọ́ máa pàjù fún. Ẹnìkan lọ́wọ́ máa lóúnjẹ fún náà. Ọmọ fún mi pé ọmọ ẹ̀ka wọn pa àwọn tó súnmọ́ kan ló máa pa. Because they will have secrets within each other. Wọ́n láti rí ara wọn. Pé báwọn tó ń fún lóúnjẹ tán á bọ̀ ẹ̀gbẹ́ ló máa pa. Ẹ jẹ́ ká ṣe eré nítorí ẹnìkan tó rọ̀ lánàá.
Bẹ́ẹ̀ni.
Ṣé bá dìde Facebook yìí, àwa náà fi bẹ̀rẹ̀ ẹ̀fún àtàjà. Ṣé gbogbo yẹn tó fún orúkọ mi tajà tí màá dá àwọn tí màá dá jì nìkan ló máa ṣe rí. Ọlọ́run bá ń gbọ́, mo fi gbogbo Ifá, Ọbàtálá, Ọbàtásà, Ògún lága, Yéésù, gbogbo mo fi bọ̀. Ẹni tí máa táwọn tí máa dá jì nìkan ló máa ṣe rí. Àwọn tí máa dá ìta gbọ́ tó máa wọlé sùn. Nítorí ẹ̀rí pé mo dúpẹ́ lọ́lọ́run pé mi gbowó èpè, mi gbowó ìbànújẹ́.
Ah, àtẹ̀wé náà.
Nígbà fowó lẹ́yìn náà lórí, wọ́n fowó lọ́ọ̀ lórí Facebook. Mo sọ fún ọ pé tá a fẹ́ fún mi lówó ó láti bẹ̀rẹ̀ torí 50,000 upward. Torí ó kò sówó tó fún ẹ tí wọ́n ní sọ táyé òdì mọ̀. Ṣùgbọ́n torí tó bá ń náyà ní wọ́n ní ẹ̀tọ́ bá ní sí ẹdí tòótòrú tó bá lọ ẹni ẹgbẹ́ ìsù fún ẹ ní. Wọ́n ti lu ọmọ yẹn fún a lot of damage, wọ́n ti lò fún a lot of devilish things. Okay, ara ẹ̀ lélẹ́yìí. Ẹ̀dùn gbé England.
Wọ́n ní issue ní Ireland, kí ló kàn láti wá mọ́tò ojú ẹ̀ nílùú yìí? Ẹ béèrè, ẹ jẹ́ ká béèrè náà. Kí ni tó kùn òun láti wá mọ́tò ojú ẹ̀ ní láti fly over to Ireland? Pàtó tó fly over náà tí gbogbo àràdá ẹ̀ ń ṣẹlẹ̀, ta ló tún gbé kámẹ́rà tó tún record? The same lady now. Sórí ìwọ ni pé ẹ tó burú fún ẹ mọ̀ tó wo wà tó wù yẹn sáwọn tó wù ú sí àbáwọn tó fi sí bọ́ọ̀lù yẹn, ẹlẹ́dàá wọn ìdáríjì kò possible. Tí n bá ní Facebook mi ò sì gbéraga o, tí n bá lè yàn lọ́n gbogbo ní kí ṣe gàlàyé mọ́. Mo lè ní kí ẹ̀gbẹ́ mọ́dọ̀ náà bẹ̀rù náà ni mo bẹ̀rù. Mo sọ pé back in the days, ṣebí mọ́ọ̀sì chọ́ọ̀chì lẹ́rìí tí mò ń lọ tó má record. Bẹ́ẹ̀ sẹ́mi tì mí olúwa o, àwọn ètò ọdún yìí. And I supported a lot of people. Mo sọ fún màmú ẹ̀ lórí kí n gbé nǹkan mọ́ra pé tó máa ní mò wá sọ́ra sí ni.
Ọlọ́run àtúbọ̀ mọ́.
Ọlọ́run dé ìwé àgbègbè, Ọlọ́run dé ìwé
Ẹ pagbo yí mi ká. Ẹ pagbo bàbá o.
Ẹ gbàgbé yí mi ká. Officer commander.
Ẹ pagbo yí mi ká. Ẹ wo update ọ̀tún yèyé, ọ̀tún yèyé o. Ẹ wo ọ̀rọ̀ ẹ̀ ló contradict ara wọn méjèèjì yìí o. Òun ló ṣe tòkè, òun ló ṣe tìsàlẹ̀ o.
Ọmọ akọjá contradict. Ẹ tó bá jẹ́gbìn fùfú lára fún un. Ẹ tó bá dé lógún àyà kò gbọ́dọ̀ jáyán. Ó ti jáyán báyìí, kò rí pé abáwọn tó bá kọ́ ló máa ló ń jẹ fún un. Kò ní freedom mọ́. She's living in bondage. Ó fún ara ẹ̀ ló bẹ̀rẹ̀ sí house arrest. Tó bá sọ̀rọ̀ ayé kọ́ máa rí báyìí, ó lè ti times three of that weight. Okay.
Thank you, sir.
Give you example. Tó bá ní ara yóò ní sinmi, ṣẹ́ni náà máa ní sinmi ni. Because level tó wà yẹn, every second, every minute, every hour tó bá ń wà, kò lè ní fọkànbalẹ̀.
Ẹ ṣe dáadé.
Wọ́n á kàn lẹ̀kùn, wọ́n á kàn lẹ̀kùn, wọ́n wá gbé lọ́mọ àrò. Ó dẹ̀ ti bá ẹ, ok, ó mo ní tó kálukú tó finá jó yàn kókó fi jó rẹ̀ wò náà.
Bẹ́ẹ̀ni, ẹ máa ń sọ bẹ́ẹ̀ dáadáa.
Ó ká ní mo jẹ́ pé mo sáwọn sí àmì ní ọ̀gá mi àti kú. Ṣé nǹkan sì káàwé ṣe pé mo ti kú rí? Wọ́n dà pé wọ́n síra wọn ni ẹni tó lọ́wọ́ bá pa ẹnìkan kan ò lè pa. Mo lọ sàkódá.
Yes, sir.
Ó dá mi sówó.
Ẹ ṣe dáadé.
Ó dá mi sọ́mọ.
Àmín, àmín.
Ó dá mi sàkóbá.
Àmín sir.
Wo òwò yín bá gbalẹ̀ yẹn kálukú máa lójú.
Àṣẹ.
Ó ká tó máa ń ṣàdúrà fún kálukú torí pé àwọn ìbejì lọ. Wọ́n náà baláwo olórúkú lẹ́gbẹ̀ẹ́. Ṣùgbọ́n alágbó Ọlọ́run gbogbo wọn ń bá kásí kálukú yín, ó máa padà sórí wọn ní tọmọtọmọ.
Àmín.
Torí ẹ̀ ló ẹ̀yìn náà. Ọmọlẹ́jẹ́ lọ́wọ́ àwọn òbí yín.
Bẹ́ẹ̀ni.
Àbí?
Bẹ́ẹ̀ni.
Ó ti wù kọ́ mọ́ tó àní fi kúrò kún àbá káfíwé tọmọ ẹ̀.
Ọmọ Ó máa yíjọ wọn lọ.
Ṣètò ìfẹ́ jẹ́rìí ọmọ ẹ̀ kò ní sí fọmọ. Kò lè nígbà yọ ọmọ lọ́mọ jẹ́.
Àmín.
Ṣé gbà tí ìjì kú ló yẹ kán wá káwọn ọ̀bẹ jẹ́ síta? Tẹ́ bá ṣé wọ́n dùn àwọn fúnlẹ̀ ìbejì náà ní àwọn tó ń banú wọn jẹ́ mọ́. You have nothing to do with the family, so what concern you with the ìbejì now?
Àmín sọ̀rọ̀.
Mo fi ní pé Nàìjíríà police take case pẹ̀lú wọn ni. Ìbọn kan ló kọ́ ọ̀hún dáná owó yẹn tó kó alórí wọn ń ṣe. Wo wọ́n jẹ́ kí n bá ká mi.
Ẹ ṣé dáadé.
Máa bá ètò ẹ̀ lọ.
Ẹ ṣé sir.
Láyé lójú.
Yes, sir. Àmín sir. Àmín, àmín sir.
Tó gbé tó yìí tó gbọ́.
Yes, sir. Ẹ jẹ́ ká gbé call Prince kan náà. Prince pè mí.
Yes. Hello, kábíyèsí o, kábíyèsí o.
Ó ga jàre, bàbá mi.
Yes sir.
Báwo ni?
Fine sir.
Wọ́n ṣì wà lórí.
Bẹ́ẹ̀ ni sir, à ń gbọ́ yín sir.
Ok. Nǹkan kéré mo kàn fẹ́ sọ. Time tí mo sì ń gbọ́ ètò lọ, mo rí i pé ẹnìkan sọ̀rọ̀ pé ìgbọ́rọ̀ lóyìnbó ṣe jẹ́ London kankan ló ń ṣe mìíràn. Ẹni tó máa tẹ́kẹ̀ àárín yẹn ti ń tẹ́kẹ̀ rẹ̀ tá a gbọ́dọ̀ dárúkọ. Ẹni tó ránṣẹ́ dé dòrúdòrú. Ìyá ti máa tẹ́kẹ̀ àárín yẹn. Ìyẹn ò ní dẹ́yìn lẹ́yìn ẹ̀ láyé. Ìyẹn ò ní dẹ́yìn lẹ́yìn ẹ̀. Ó yẹ kó ti yé gbogbo àwọn tó wà lórí ètò.
Ó ti
Mi ò fẹ́ dárúkọ. Ìyẹn ò lè dẹ̀yìn lẹ́yìn ẹ̀. Ta ló lè gbárù ẹ̀? Kò sí. So ìyẹn ó ti máa tẹ́kẹ̀ àárín yẹn.
Gbogbo gbogbo bá yẹn ń sáré sí gbá, ìyẹn á ti tẹ́lẹ̀ dé bó ṣe ń sáré sáré.
Á ti tẹ́kẹ̀ àárín yẹn Ah, ìyẹn ti tẹ́kẹ̀ àárín yẹn àtọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì, ṣùgbọ́n tìyẹn ló máa gùn jù.
Afẹ́fẹ́ ni, afẹ́fẹ́ ni.
Ó yẹ kẹ́ jẹ́rìí ẹ̀, ó yẹ kẹ́ jẹ́rìí òun. Ó yẹ kẹ́ jẹ́rìí òun. Tó ní mo ní pé kí n rán arábìnrin yẹn létí, kí n sọ pé ó ṣú ọ̀pá ẹni á ti dúró dè é. Ìyá tiẹ̀ ti parí iṣẹ́, á ti jókòó sílé ẹ̀, á ti parí gbogbo iṣẹ́ yẹn, torí kò sí bó ṣe wà yẹn, gbogbo ètò ló ń gbọ́ bó ṣe wà yẹn. Gbogbo ẹ̀ ló ń gbọ́, ṣùgbọ́n kò ní farahàn. Ó ṣí ọ̀pá. Ẹ máa gbé tó lọ.
Thank you, daddy.
Ok.
Àgbọ̀n nìkan ló yé lẹ̀. Yes sir, yes sir, yes sir. Ṣẹ́yìn náà ń gbọ́. Mo ti fún yín ní irú nǹkan tó ṣẹlẹ̀ lójú tèmi. Mo ti fún yín ní irú nǹkan tó ṣẹlẹ̀. Ṣé rí gbogbo tó bá ṣe náà fẹ́ ṣe nǹkan báyìí, ìyẹn á ti bàjẹ́ mọ́ lọ́wọ́. Ẹ wo irú kíní àwọn ìbejì tó náà fẹ́ ṣe, ṣèbí òun tó náà fẹ́ tún ṣe kíní tó fẹ́ fi ṣàtúnṣe òun láti fi bá bàjẹ́ yìí. Ìyẹn máa máa lọ tẹ́lẹ̀ dé ni. Bóun kó lọ kó 100 ọmọ kó máa ṣe sàárà fún wọn kó lè gbà. Èyí tó ṣe lọ́dọ̀ bàbá tó yọ lọ bá ṣe tó ní Ìbàdàn, tó lọ ṣe sàárà, tó náà ń ṣe empowerment, tó ọmọ ọlọ́mọ jókòó sílẹ̀, tó jókòó bí onísàárà, jókòó ti ya rẹ̀. Ibo nìyẹn gbàdé? Ó kó sí wàhálà yìí ni. Pẹ̀lú bó ṣe ń jáde tó ń ṣe kíní tó, kí là wá ń ṣe, kí là mú ilé ayé kokokoko fún? Ọ ní Ọlọ́run ló lè fún èèyàn ní ayọ̀. Sátánì ò lè fún ẹ láyọ̀ kó pẹ́. Ẹ wá wo ohun tó nù wá ṣe, ẹ wá wo bó ṣe ń sáré kiri. Níwọ̀n tó sọ wípé o ní ẹ̀yin lẹ̀ ń rọ̀nù Nàìjíríà, ẹ̀yin lẹ̀ ń ṣe nǹkan tó bá wù yín ní Nàìjíríà, kò sẹ́nì kankan tó lè sọ nǹkan tẹ́ máa ṣe ní Nàìjíríà. Ó ṣe wá di wípé àsìkò yìí ló wá ń sá kiri. Ṣe rí pé tá a bá sọ̀rọ̀, àmọ́ tá à ń sọ.